Ẹ kú dédé wòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ ìdí ìgbà míì tí àwọn ìyàwó tí wọ́n máa fi ń ní àlè níta nígbà míì. Mo kàn ní kí n sọ̀rọ̀. Kì í ṣe gbogbo obìnrin náà ló ní àlè o, but mostly ìdí tí wọ́n máa fi ń yan àlè. Firstly, ìdí ni pé ìgbà míì ọkọ tí èèyàn fẹ́ ń gbà mí, èèyàn ò nífẹ̀ẹ́. Circumstances, security nìyẹn ṣe máa ń fẹ́ wọn gbà mí. Ó lè jẹ́ torí owó, ó lè jẹ́ tí èèyàn fẹ́ nígbà yẹn kò tètè sọ pé òun fẹ́ fẹ́ èèyàn. Èèyàn dẹ̀ rí pé onítọ̀hún yẹn fẹ́ràn èèyàn ju ẹlòmíì tí èèyàn fẹ́ràn lọ, èèyàn á fẹ́ wọn. Wọ́n níṣẹ́ tó dáa, wọ́n ní future, wọ́n wá láti ilé tó dáa. Ìyẹn ò sọ pé èèyàn ò nífẹ̀ẹ́ ẹlòmíì tí èèyàn fẹ́ o, but èèyàn kàn settle fún eléyìí nítorí pé ó ní more future ju ẹni tí èèyàn like lọ. Kò tètè propose, èèyàn á fẹ́ onítọ̀hún tí èèyàn wá fẹ́. Ìdí kan nìyẹn. Ìdí kejì ni pé ọkùnrin tí èèyàn bá fẹ́ ń gbà mí tó bá lè bá èèyàn ní ìbálòpọ̀ tó yẹ pé ó ń satisfy èèyàn, kò yẹ kí èèyàn fẹ́ onítọ̀hún yẹn. Ẹlòmíì á fẹ́ ọkùnrin tó yẹ pé kò lè ṣe nǹkan kan púpọ̀ tó nǹkan tó fẹ́, bóyá torí owó. Tó bá fẹ́ onítọ̀hún yẹn, á máa lack, á máa ní urges fún pé kó ní ìbálòpọ̀ pẹ̀lú ẹlòmíì. So ìgbà míì wọ́n máa ń lọ ní affair níta. Bí ọkùnrin yẹn, ó lè má ráyè tí ó lè jólówó, ó lè jẹ́ pé ó tiẹ̀ tún wá láwọn ìyàwó míì tó yẹ pé bóyá ẹ̀ẹ̀kan ní 6 months, ó lè máa sọ pé kí kó ṣaṣọ èèyàn sókè. Àwọn ìdí tí àwọn ìyàwó míì máa fi ń ní affair níta nìyẹn. Another reason ni pé ẹlòmíì bóyá kò mọ nǹkan kan gbà tí èèyàn fẹ́, kò fọ́kùnrin kankan rí, kò mọ much about sex, ó lè jẹ́ olúwa ẹ̀ pàápàá ló jẹ́ àbálẹ̀ ẹ̀. So wàá fẹ́, wàá rọra máa manage ẹ̀, á wá lọ ní ọ̀rẹ́ tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n ti jájú bí ó ti ṣẹlẹ̀ sí family member rí tí mo mọ̀ dáadáa. Tó jẹ́ pé ọ̀rẹ́ ẹ̀ ló introduce ẹ̀ sí pé kó máa ní affair. Ọ̀rẹ́ ẹ̀ ló introduce ẹ̀ sí pé á bí jálajàla ló máa jókòó sí tọ́kọ ò ní wá sílé. Wọ́n náà jáde, bóun náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ń jáde nìyẹn. Tó lọ ń bá ọkùnrin míì ní àṣepọ̀. Tọkùnrin tìta yẹn wá dùn mọ́ tó jẹ́ pé ó wá ní problem pẹ̀lú ọkọ tó fẹ́ sílé. Wọ́n ṣà pàpà dẹ̀ fira wọn sílẹ̀. Àwọn ìdí míì nìyẹn. Then another ìdí tí obìnrin máa fi ń ní affair pẹ̀lú ọkùnrin míì ni pé àwọn ọkùnrin míì wọn ò kí ń ṣàkíyèsí ẹni tí wọ́n fẹ́ fẹ́ nígbà míì. Because ó lọ sọ́dọ̀ obìnrin sìn, ó rí pé màmá ẹ̀ ó ní àlè. Ó gbọ́ nínú history pé màmá ẹ̀ ó sì ń yan àlè nígbà tí ó lọ fẹ́ girl yẹn. Kò lè ṣe, history wọn ni pé wọn ò lè ṣe kán máa yán àlè. Then ó gbọ́ náà, ó lọ kí wọ́n jọ́ kan, ọkùnrin bíi mẹ́ta ló wọlé, ló ń gbé ìyá wọlé, ló ń gbé jáde. Ó ní màmá ẹ̀ nìyẹn, ìyàwó tiẹ̀ yàtọ̀. Apple doesn't fall far from a tree. Ó likely, kì í ṣe gbogbo ọmọ náà, ó likely kí ọmọ yẹn náà ní àlè. Then ìgbà míì, mo ti sọ síwájú, sex very important. It's not the most important thing nínú ìgbéyàwó, but it's one of the important things. Because ìwọ tí o bá obìnrin sùn sìn, because ìgbà míì máa béèrè lọ́wọ́ ara yín, ṣé o enjoy ẹ̀? Kò sọ fún ẹ pé òun enjoy ẹ̀ rí. Then ó tiẹ̀ sọ fún ẹ pé òun enjoy ẹ̀, bó ṣe ń ṣe nígbà tí ẹ̀ ń ní sex, wàá mọ̀ bóyá ó enjoy àbí kò enjoy ẹ̀. Then ẹlòmíì tó yẹ pé tẹ bá ní sex tán, ó tún fẹ́ ṣe more rounds, ìwọ ò dẹ̀ ní agbára láti ṣe more rounds. Bóyá one round guy ni ẹ́, but ìyàwó ẹ ó fẹ́ láti ṣe three rounds, four rounds, kí ló fẹ́ fún? Because ó mọ̀ pé ò lè satisfy ẹ̀ sexually. Then ẹlòmíì á ní, "Ah, sex ò ń ṣoúnjẹ." No, sex ò kì í ṣoúnjẹ, but ẹ láti gbádùn ara yín. Because ó máa ń jẹ́ kí ìfẹ́ wà láàárín tọkọ-tìyàwó.
Because tẹ́ bá tẹ̀ sọ pé ẹ fẹ́ divorce, wọ́n máa béèrè ní court of law pé ìgbà wo lẹ ti ní sex gbẹ̀yìn. Tó bá lọ sọ pé, "Ah, mo ò tí ì bá sùn fóṣù 6," ìyàwó ẹ̀ dẹ̀ wà ní kí ṣe pé ó sick, ìwọ náà dẹ̀ sick. Wọ́n á béèrè pé kí ni reason. Ọkùnrin míì believe pé tó bá ti fóbìnrin lówó, tó ń ra ilé fún un, tó ní mọ́tò, tó lọ́mọ ọ̀dọ̀, ìyẹn máa take over sex. No, obìnrin ṣì need láti ní time pẹ̀lú yín gbà míì. Then ìgbà míì náà, abuse from your husband or from your partner ó máa yẹ kóbìnrin ní affair. Ó lè jẹ́ sexual abuse, ó lè jẹ́ monetary wise, financial, ó lè jẹ́ physical, ó lè jẹ́ emotional. Obìnrin gbà míì tó bá ń fìyà jẹ, tó bá rẹ tó fẹ́ tọ́jú ẹ̀, wọ́n á fẹ́ wọn. Ọlọ́run má febi pa wá. That's some of the reasons tí ìyàwó ilé tó máa fi ní affair ńgbà míì. Lọ wọ́n á ti rò títí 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 títí. Obìnrin wọn kì í déédéé ní affair ńgbà míì, wọ́n á ti rò ó rò ó rò ó rò ó rò. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe báyìí, wọ́n máa ṣe ni. Ọlọ́run má mú gbogbo wa. Tébi bá ń pààyàn, tébi bá ń pa àwọn ọmọ èèyàn, ìgbà míì obìnrin máa ní affair. Ọlọ́run má febi pa wá. Nǹkan tí mo kàn ní fi sọ̀rọ̀ nìyẹn. Àná obìnrin míì, kò sí nǹkan tó lè ṣe fún upon everything tí mo dárúkọ yìí. O lè máa do 24/7. Kó yẹ pé you are the most loyal husband, gentle, considerate, compassionate, oníṣẹ́ tó dáa. Ẹ máa lọ fún vacation, school táwọn ọmọ yín ń lọ, olówó ńlá nílé yín ó tura. Tóbìnrin míì bá máa ní affair, á ní affair pẹ̀lú gardener yín. Obìnrin míì nìyẹn, kì í ṣe gbogbo èèyàn. Ọlọ́run má mú wa. Ọlọ́run má yẹ ká ṣe ọkọ fẹ́, Ọlọ́run má yẹ ká ṣe aya fẹ́. But these are some of the reasons. Reason míì ṣì pọ̀ náà tí mi mention. Ọlọ́run má mú gbogbo wa. But in a marriage, there should be respect, communication, security, financial náà ó dáa. Kíbi má pààyàn, kíyà má jẹyàn, kọ́kùnrin ọkọ yàn kó má put you down, kó gbé ẹbí ẹyin bí ò gbọdọ̀ jábọ́. Then àwọn obìnrin, ká má máa wo ago aláago ṣiṣẹ́, because some people, they can fool you. Ó máa rí wọn níbẹ̀ ni pé gbogbo nǹkan ló ní, wọn ò ní gbogbo nǹkan o. Wọ́n daṣọ bò ó ni. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.